Lẹ́yìn ọdún 13 tí ìròyìn wípé Clifford Orji ti kú, èyí mà lohun tó tún ṣẹlẹ̀ kẹ̀. Clifford Nwa Orji, ajènìyàn-bí-ẹni-jẹran, ògbólógbòó abàmì ẹ̀dá tó ń fi ẹran èèyàn sóúnjẹ. Clifford Nwa Orji ló mà tún padà ṣẹ́yọ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ṣé kò ní máa ṣe yín ní kàyééfì pé Clifford Nwa Orji, ògbólógbòó apànìyàn tó tún ń fi èèyàn ṣe oúnjẹ láì ṣe ẹran, tọ́wọ́ tẹ̀ lọ́dún 1999 fún ẹ̀sùn ìjínigbé, ìpànìyàn àti títa ẹ̀yà ara èèyàn ní abẹ́ afárá tó wà lójú ọ̀nà márosẹ̀ Ọ̀ṣọ́dì sí Ìsọlọ̀ níbi tí Clifford Orji fi ṣẹlẹ̀ tó ń gbé. Ibẹ̀ náà ló ti ń dáná yá tó sọ di páńpẹ́ ikú, ibẹ̀ ló dẹ páńpẹ́ ikú sí tó fi ń mú àwọn èèyàn bí ìgbà tí ọdẹ ò bá dẹ pàkúté fi mú ẹran. Òǹṣòwò títa abẹ fẹ́lẹ́ níṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ kó tóó di wípé ó pa ọ̀nà òwò dà, ó di ìkookò ajégunjẹran tó ń fi ẹran èèyàn ṣe oúnjẹ jẹ. Obìnrin ní púpọ̀ àwọn tí Clifford Orji ń lò gẹ́gẹ́ bíi ohun tó ń jẹ, gẹ́gẹ́ bíi ohun ẹbọ fún jíjẹ àti títà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ló ti kàgbákò tí wọ́n ti bọ́ sọ́wọ́ Clifford Orji tí wọ́n pè ní apá ènìyàn, ajẹ ènìyàn bíi ẹni jẹran. Ọjọ́ 3 oṣù kejì ọdún 1999 ní ọwọ́ tẹ Orji lẹ́yìn tí wọ́n ṣàwárí òkú arábìnrin kan nítòsí abẹ́ afárá tí Clifford ń sùn tó sì ń gbé gẹ́gẹ́ bíi ilé. Bákan náà ni wọ́n tún rí agbárí òkú èèyàn àti àwọn ẹ̀yà ara èèyàn níbi tí gbajúgbajà abàmì ẹ̀dá tó ń fi ẹran èèyàn sóúnjẹ ọ̀hún gbé. Ọ̀pọ̀ àwọn obìnrin ni wọ́n ti kó sí akóló rẹ̀ tí wọ́n sì ti kó àgbákò lọ́wọ́ Clifford. Díẹ̀ lára irú àwọn obìnrin bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ olówó nàbì, ṣùgbọ́n gbogbo wọn kọ́. Àwọn kan òǹtajà ni wọ́n tí wọ́n máa ń pẹ́ níta níbi káràkátà ètò ọrọ̀ ajé wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ń darí bọ̀ láti ibi ìtajà wọn ni wọ́n kó sọ́wọ́ Clifford Orji. Àwọn ẹlòmíín dẹ̀ rèé tí wọ́n bá jí lákòókò mátẹ̀mímọ́lẹ̀ tí wọ́n ń sá kìràkìtà láti jáde lọ́ọ́ bá jíjẹ mímu wọn lọ ni wọ́n ń lùgúdẹ ẹni ibi apààyàn yìí. Clifford Orji jẹ́wọ́ pé àpapọ̀ àwọn èèyàn tóun ti dáná yá wọ́n tó 10 níye tí púpọ̀ wọn sì jẹ́ obìnrin. Gẹ́gẹ́ bó ṣe jẹ́wọ́, odidi ọdún 7 gbáko ni Clifford fi ń fi ẹran èèyàn ṣe oúnjẹ kó tóó di wípé ó padà dé ìlú Èkó ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2000. Ilé-ẹjọ́ májísrèétì tó wà ní Èbúté Mẹ́ta ní adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ fi sí àtìmọ́lé títí àkókò tí ìdájọ́ yóò wáyé lórí ẹjọ́ náà. Ṣùgbọ́n ọjọ́ Etí ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2012 ní ìròyìn jáde pé Clifford Orji ti kú sí àtìmọ́lé tó wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri, ṣùgbọ́n tí òkodoro ohun tó ṣokùnfà ikú rẹ̀ kò tí ì fìdí múlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ọ̀rọ̀ náà ń kọ lóminú tí wọ́n sì ń wò ó pé ṣé lóòótọ́ ni Clifford Orji ti jáláìsí. Àmọ́ ó lẹ́yìn-ọ̀-rẹyìn, lẹ́yìn ọdún 13 tí ìròyìn ikú Clifford Orji ti gbàlú gbàgboro bíi lákàtàbù ṣe ń gbanú oko, làwọn kan ṣì ń wò ó pé ṣé lóòótọ́ ni Clifford Orji, ajènìyàn-bí-ẹni-jẹran, ti dolóògbé. Wọ́n fẹ́ẹ́ mọrú ikú tó pa á àti ohun tó ṣokùnfà ikú ẹ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ìròyìn nípa arákùnrin náà tó ti fò káàkiri tán, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n mà tún ti ṣàwárí ẹlòmí-ín tóun náà jẹ́ ajèèyàn-bí-ẹni-jẹran. Àṣírí ti tú lórí ìdí tí Tìmílẹ́yìn Ajayi ṣe pa Salome Elema Ẹlẹ́jọ́, ọmọ agùnbánirò tí wọ́n pa nílùú Àbújá láìpẹ́ yìí. Ṣùgbọ́n àṣírí ti padà tú o pé kì í ṣe wípé ó pa á láti fi ṣe ètùtù ọlà báwọn kan ṣe ń gbọ́rọ̀ pòyẹnu, tàbí ó pa á nítorí ohunkóhun, bí kò ṣe wípé ó ti pẹ́ tí Tìmílẹ́yìn Ajayi ti ń pa àwọn èèyàn tó sì máa ń jẹ wọ́n bí ẹni jẹran. Iṣẹ́ ìwádìí fi hàn wípé tẹ́ ẹ bá dé inú ilé Tìmílẹ́yìn, Àwọn èròjà tí wọ́n fi ń pèsè oúnjẹ jíjẹ ló pọ̀ jù, lára ẹ̀ ní tòmátò. Ohun tó tún jẹ́ kàyééfì ibẹ̀ ni wípé nínú ilé arákùnrin náà, ó jọ wípé ó ti wà lẹ́nu àpáta èèyàn yìí ó mà ti pẹ́, torí kò fi bẹ́ẹ̀ sí àwọn ohun ẹ̀ṣọ́ ilé nínú ilé tó ń gbé bí kò ṣe àwọn pátákó tó dàbí ti odò ẹran tí wọ́n ti ń pa ẹran. Lára ohun tó tún ń peni sí àkíyèsí òun ni ti àwọn àdá àti ọ̀bẹ tó fi ń ṣe iṣẹ́ yìí. Ìwádìí tún jẹ́ kó di mímọ̀ wípé lára ohun tí àwọn agbófinró tún rí nínú ilé ẹ̀ òun ni àwọn ike lẹ́jẹ̀wọ́n lẹ́jẹ̀wọ́n. Ó wàá mú ìfura lọ́wọ́ lórí bó ṣe gé ẹran ara ọmọdébìnrin ẹni ọdún 24 tó pa láìpẹ́ yìí, ìyẹn Salome, bó ṣe gé e bí ìgbà tí èèyàn bá fẹ́ ṣe ìnáwó tó wáá gé ẹran lékìrí-lékìrí. Ó fi hàn wípé lẹ́yìn tó ti gé ẹran náà tán tó kún bó ṣe fẹ́ kún, ó kó o sínú àwọn abọ́ ńláńlá, ó wáá fọ̀ ọ́, ó ṣàn án, ó mọ́ dáadáa. Lẹ́yìn tó ti fọ̀ ọ́ tó ṣàn án tó mọ́ dáadáa tán, ó wáá kó o sínú àwọn ọ̀rá ní bí ọ̀nà mẹ́fà, léyìí tó ń túmọ̀ sí wípé kò ṣeé ṣe fún ẹni tí kò bá fẹ́ jẹran tàbí ẹnikẹ́ni tó bá ra ẹran, ó di dandan lẹ́yìn tí wọ́n bá yanjú ẹ̀ ní odò ẹran tán kó délé kó fọrú ẹran bẹ́ẹ̀ kó tóó fi èròjà sí i. Àmọ́ ṣá o, ohun tó ṣokùnfà ìgbéǹde ọ̀rọ̀ yìí òun ni wípé gbogbo ìpìrọ̀rọ̀ tí Tìmílẹ́yìn ń fi hàn bí ẹni tó ní ìpèníjà ọpọlọ kọ àwọn èèyàn lóminú pé ó ṣeé ṣe kó ní àkọlé kan ìrẹ̀wẹ̀sì ọkàn tàbí kó ní àrùn ọpọlọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Tìmílẹ́yìn Àjàyí tó pera rẹ̀ ní akọrin ẹ̀mí, ẹni 30 ọdún tó jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Kogi ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ̀. Tìmílẹ́yìn sọ pé iṣẹ́ aṣojú àwọn tí wọ́n ń fi owó ilẹ̀ òkèèrè dókoòwò lórí ayélujára, ìyẹn cryptocurrency agent ni òun ń ṣe. Òun mà ló pa ẹni tí àwọn èèyàn ń gbàgbọ́ wípé ó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ tóun náà fúnra rẹ̀ jẹ́wọ́ pé àwọn jọ ń ṣe wọléwọ̀de. Ó pa á nípakúpa, ó tún wáá kún wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n tí àwọn ẹbí Adaidu, ìyẹn ọmọ tó dolóògbé náà, tako èyí o, wọ́n ní ọmọ àwọn kò ní nǹkan ṣe papọ̀ pẹ̀lú afurasí náà rárá. Tìmílẹ́yìn ni wọ́n fẹ̀sùn kàn pé ó ṣekú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ o látàrí pé Tìmílẹ́yìn sọ wípé ìdí tí òun ṣe ṣekú pa Salome tó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ ni wípé ó ń fẹ́ ọkùnrin míì pẹ̀lú òun, bó tilẹ̀ jẹ́ pé òun kò ní lọ́kàn. Ó ní ọ̀pọ̀ nǹkan nípa rẹ̀ ló máa ń fi pamọ́ fún òun. Ó ní orí ẹ̀rọ ìléwọ́ rẹ̀ ni òun ti rí i pé ó máa ń bá ọkùnrin míì sọ̀rọ̀, nítorí ìdí èyí lòun ṣe pa á. Ṣùgbọ́n ẹ̀gbọ́n olóògbé náà, Esther Adaidu, sọ pé àwọn mọ̀lẹ́bí wọn kò mọ̀ pé àbúrò òun ń ṣe wọléwọ̀de pẹ̀lú afurasí náà rárá. Ọjọ́ Àìkú, ọjọ́ 12 oṣù kínní ọdún 2025 ní ọwọ́ tẹ Tìmílẹ́yìn pẹ̀lú orí Salome tó pè ní ọ̀rẹ́bìnrin rẹ̀. Ẹni ọdún 24 ní Salome, agùnbánirọ̀ sì ní nílùú Àbújá. Salome pàdé ikú òjijì rẹ̀ lásìkò tó lọ́ọ́ ṣàbẹ̀wò sílé afurasí náà tó wà ní agbègbè Papalana ní New Karshi tó wà ní ìjọba ìbílẹ̀ Karu nípínlẹ̀ Nasarawa. Ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ilé-ẹjọ́ gíga tó wà nílùú Làfíà nípínlẹ̀ Nasarawa ti pàṣẹ pé kí wọ́n ju Tìmílẹ́yìn Àjàyí sí ọgbà ẹ̀wọ̀n àtìmọ́lé fún ìgbà díẹ̀ títí ìtẹ̀síwájú ẹjọ́ náà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí afurasí náà jáde wá síta pé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fi ojú àánú wo ọmọ wọn, pé a kì í lé ọmọ burúkú fún ẹkùn pajẹ. Bàbá Tìmílẹ́yìn afẹ̀sùnkàn náà, ìyẹn Sunday Ajayi, rawọ́ ẹ̀bẹ̀ náà lákòókò tí ikọ̀ oníròyìn iléeṣẹ́ amóhùnmáwòrán Channels fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ìyá afurasí ọ̀hún náà ní tiẹ̀, Dorcas Ajayi, sọ pé òun fa gbogbo ọ̀rọ̀ sí ọwọ́ ìjọba kí wọ́n ṣe ohun tí wọ́n bá fẹ́, ṣùgbọ́n ṣá tó rawọ́ ẹ̀bẹ̀ wípé kí wọ́n dákun dábọ̀ kí wọ́n fojú àánú wo ọmọ àwọn. Kì í ṣe Tìmílẹ́yìn nìkan làwọn òbí ẹ̀ bí, ṣùgbọ́n ó fẹ́ẹ̀ dàbí ẹni pé òun ló dàgbà jùlọ nínú gbogbo ọmọ táwọn méjèèjì bí. Bó tilẹ̀ jẹ́ pé afurasí náà ń ṣe bí ọlọ́dẹ orí nínú àwọn fọ́nrán rẹ̀ láti ìgbà tó ti mú un tó fi délé ẹjọ́, léyìí tó jẹ́ pé púpọ̀ nínú àwọn èèyàn ń wò ó wípé bóyá Ó ṣeé ṣe kó ní nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ẹ̀mí àìrí tàbí ó ní àdàmọ̀dì ìwà kan tó wà lọ́wọ́ ẹ̀. Àmọ́ nínú ọ̀rọ̀ kan àti ohun tí ìwádìí láti ẹnu àwọn mọ̀lẹ́bí Adaidu fi hàn láìpẹ́ yìí ni wípé Tìmílẹ́yìn níṣe ló jẹ́ wípé ògbóǹtagí ni o nínú àwọn tí wọ́n ń pa èèyàn fún jíjẹ. Ó ṣàlàyé pé nígbà tí àwọn dé ilé rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ṣe tẹ̀lé àwọn ọlọ́pàá lọ, ọ̀pọ̀lọpọ̀ tòmátò ló wà nínú ilé náà. Yàtọ̀ sí wípé tòmátò, àwọn nǹkan míì tí wọ́n fi ń pa ẹran àti àwọn nǹkan míì tí a lè lò láti fi ṣe ètò pípa ẹran ló wà nínú ilé ẹ̀. Kódà wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó ní àwọn pátákó ńlá tí ó dàbí ti àwọn èyí tí wọ́n ń lò láwọn odò ẹran fún àwọn alápatà. Ó ní ọ̀nà tó fi ń ṣiṣẹ́ náà ni wípé ó ní àwọn ibi tí ẹ̀jẹ̀ àwọn tó bá pa máa ń ṣàn, tẹ́lẹ̀ yìí sì ń tọ́ka sí pé èyí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí ó ń hurú ìwà báyìí. Ó ní yàtọ̀ sí àwọn èròjà ohun tó fi ń pa àwọn èèyàn yìí àti ọ̀pọ̀lọpọ̀ èròjà nǹkan tí wọ́n fi ń se oúnjẹ tó pọ̀ nílé ẹ̀ jáǹtirẹrẹ, àwọn kò rí ohun kankan mọ́ o, yàtọ̀ sí igbó tó tún mu. Ṣé ká wá sọ wípé igbákejì àbí àbúrò tàbí irúfẹ́ ìwà Clifford Orji ní Tìmílẹ́yìn Àjàyí náà gbé wọ̀? Ṣé ká ní bíi ọ̀ka bímọ́lẹ̀ ó bóró nú ní ọ̀rọ̀ Tìmílẹ́yìn yìí, torí kò yàtọ̀ sí ìwà àti ìṣe Clifford Orji nígbà tí wọ́n mú nígbà náà, gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tó wáyé láti bí ọdún bíi 13 sẹ́yìn. Ìdí rèé tá a ṣe ní ká mú wá sí ojú ìwòran ẹ̀yin olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi. Bó tilẹ̀ jẹ́ wípé iṣẹ́ ìwádìí ṣì ń tẹ̀síwájú láti lè mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó wà nídìí ọ̀rọ̀ yìí gan, tó sì dàbí ẹni pé ó ń ṣókùnkùn sáwọn èèyàn nípa ohun tí Tìmílẹ́yìn Àjàyí ń fi ẹran ara èèyàn ṣe látàrí bí ọ̀rọ̀ náà ṣe wà nílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ikọ̀ àwọn ọlọ́pàá ò tí ì dáwọ́ ìwádìí dúró, wọ́n ń tẹ̀síwájú. Ọ̀pọ̀lọpọ̀ irú wọn náà ni wọ́n ti kúnlé kọ́nà tí wọ́n ti gbàlú gbàgbóró kan bí lákàtàbù ṣe ń gbanú oko kan. Àmọ́ ṣá, láìpẹ́ láì jìnnà, ọwọ́ òfin yóò tẹ̀ wọ́n, àṣírí wọn á tú, wọ́n á sì fojú wọn hàn dé. Ọ̀rọ̀ ìkìlọ̀ ni wípé káwọn òbí fa ọmọ wọn létí mọ́ra, pàápàá àwọn ọmọ obìnrin, kí wọ́n ṣí wọn létí inú, kí wọ́n pè wọ́n, kí wọ́n bá wọn sọ̀rọ̀ níbi tí òbí ti ń bá ọmọ sọ̀rọ̀ tọmọ ń gbọ́, torí ilé ayé ti doríkodò, níbo láyé ń yí lọ. Kí lójú ìwòye yín lórí ìròyìn yìí? Ẹ láǹfààní láti fi ojú ìwòye àti èrò yín ṣọwọ́. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn ọpẹ́, ọpẹ́.
Ìjàmákì.
April, May, June máa jó.
July, August, September àti kí.
October, November, December káfíńkò. Máa kí o, máa kí o, máa kí o, máa kí.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀wọ̀n.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn.